Da president Nàìjíríà, mi ní í ṣe wòlíì mọ́.
Yorùbá ń lọ.
Yorùbá nation is going. It's standing on its own.
Tinubu.
You Tinubu.
Padà lẹ́yìn wọn.
Go back from them.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ tàtíkù ńgbà yẹn pé tó bá defeat Buhari, pé Buhari á bẹ̀bà more than 2 million votes, pé màá fi ṣe wòlíì sílẹ̀. Tó bá da president Nàìjíríà, mi tèmi policy man lèmi o, màá padà sáàgbẹ̀ mi, màá máa lọ ṣàgbẹ̀, màá dẹ̀ ní kí wọ́n fọ ifá bàbá mi fún mi. Ifá náà ń dá ilé wa, màá máa da àdúrà wa gbà.
So bàbá.
Wọ́n ti ṣe, a ti sọ nípa ọ̀rọ̀ wọ́n tó ṣe primary, a ti sọ nípa Ọ̀ṣínbàjò ńgbà yẹn pé kó má tẹ̀lé ìran Adébóyè, torí fún un pé tó bá gbé màlúù sílẹ̀, pé màlúù á wọlé, pé kò ní wọlé. A dẹ̀ kìlọ̀ fún Bákàrí náà kó má yẹ̀yẹ́ ara ẹ̀, olóhùn 16 16 president.
President of Nigeria.
Gbọ́dọ̀ ṣe tún fail náà, àwọn kan ní kò sí nǹkan tó Ọlọ́run lè ṣe àwọn ọmọ ìjọ ẹ̀. Bóyá wẹ́ o, àti lè sọ o, bóyá ó fẹ́ kówó fún wọn kán kúpù Buhari, kán gbàjọba lọ́wọ́ ẹ̀, kán gbé síbẹ̀. Ó lọ àti ìmọ̀ àṣìbìrì lọ́wọ́ Ọlọ́run, torí ó ti ń sọ pé òun náà lòun máa ṣe 16 kínní. A ti ṣàlàyé fún wọn. A rẹ̀ sọ pé Tinubu pé kò lè jẹ president. A ti sọ lọ́jọ́ yẹn pé ní gbogbo àwọn candidate yẹn, pé kò sẹ́ni tó lè kojú Tinubu, pé ṣùgbọ́n Ọlọ́run fà oró president lórí ni. A ti sọ sílẹ̀. Àwọn wọlé fún primary, ó ṣe gbogbo. Tinubu ò lè jẹ president, Àtíkù ò lè jẹ president. New party ni president máa wà. Nàìjíríà ò ní dìbò fún wọn. Dùgbẹ̀dùgbẹ̀ máa jábọ́ kó tó dìgbà yẹn tí wọ́n máa fi mọ̀ pé APC wọ́n ní gómìnà o, bọ̀ ní ti president yẹn ẹ̀dá kúrò bẹ̀. Tinubu ò mo dẹ̀ ti sọ fún lọ́jọ́ yẹn pé North, ká má expect president ń bẹ̀. Igbo tó bá sọ fún yín, ká má respect president ń bẹ̀, pé South West láti máa ní olórí. South West yẹn kì í ṣe Tinubu o. South West láti máa reach. Tó bá ṣe é ṣe, tó bá fẹ́ bọ́ sí tẹ́lẹ̀, mo ti sọ fún lọ́jọ́ yẹn pé South West yẹn ni ló kàn. So tẹ́ bá fọkàn pé sí Tinubu, kì í ṣe òun. Tí Tinubu bá da president Nàìjíríà, mi ní í ṣe wòlíì mọ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ tàtíkù ńgbà yẹn pé tó bá defeat Buhari, pé Buhari á bẹ̀bà more than 2 million votes, pé màá fi ṣe wòlíì sílẹ̀. Tó bá da president Nàìjíríà, mi tèmi policy man lèmi o, màá padà sáàgbẹ̀ mi, màá máa lọ ṣàgbẹ̀, màá dẹ̀ ní kí wọ́n fọ ifá bàbá mi fún mi. Ifá náà ń dá ilé wa, màá máa da àdúrà wa gbà.
So bàbá, Ṣé ẹ̀yin tẹ́ wá sọ yẹn náà tẹ́ ní ó máa jà rẹ tó jẹ́ pé ọmọ Yorùbá yẹn ni, ṣé ẹ ṣe tán láti dárúkọ ẹ̀ fún wa àbí?
Bẹ́ẹ̀ni. Ẹ ní mo sọ̀rọ̀ kan fún yín lọ́jọ́ yẹn pé gbogbo òjíṣẹ́ Ọlọ́run tó bá sọ pé Ọlọ́run sì fi president hàn wọ́n, irọ́ ló ń pa. Ọlọ́run tí confirm ẹ̀ bọ́, Ọlọ́run ti sọ tẹ́lẹ̀ pé báyìí ni. Tó bá ti confirm ẹ̀, tó bá gbé handover lé lọ́wọ́ lé ẹ̀mí la lè máa sọ fún yín. Òun la sọ kẹ́ ẹ ní sùúrù July, pé July la máa tú àwọn kankan sílẹ̀. Bẹ́ẹ̀ ni, a ti sọ tẹ́lẹ̀ pé òun lọ́lọ́run bá wa sọ̀rọ̀ pé ẹ gbọ́ pápápá gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ bọ̀. Bó ṣe ń lọ lẹ́sẹ̀lẹ́sẹ̀ yìí, òun là á mú bẹ́ẹ̀ yẹn lọ.
Àwọn kan wà tó ń jẹ́ táwọn náà jẹ́ àrínà, wọ́n ń sọ pé ogun máa ṣẹlẹ̀, wàhálà máa ṣẹlẹ̀, Nàìjíríà máa fọ́. Kí lọ́nà fi ẹ̀yin sà?
Nàìjíríà ń ṣẹlẹ̀.
Ká fọkàn balẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn ẹlẹ́mú òkùnkùn tó ń dorílẹ̀-èdè mú, wọ́n máa mọ̀ ẹ̀jẹ̀, wọ́n á mọ̀ ẹ̀jẹ̀ ńlẹ̀ Ìgbò, wọ́n á múlẹ̀ Haúsá, ìbá díẹ̀ nílẹ̀ Yorùbá, kò lè pọ̀ rẹpẹtẹ. Torí mo ti sọ fún yín gbà yẹn pé August mo ti gbé jáde pé gbogbo àwọn àjàgbá yẹn, wọ́n ti kúrò ní South Africa tó ń da Nàìjíríà rú, pé ìlú Ọ̀wọ̀ ni wọ́n máa state, wọ́n máa tẹ́ bọ́tì wọn. So bó ṣe rí nìyẹn.
Ẹni lu ẹ dárúkọ wọ́n sìn. A jẹ́ pé
Ẹ August mo ti sọ, mo gbé jáde pé August last year, ó wà ní lọ́wọ́ YouTube mi.
A jẹ́ pé ìkọlù tó ṣẹlẹ̀ ń sìn, àwọn àjẹ́ ló mú jẹ ní àbáwo?
Tí ọ̀rọ̀ Ọ̀wọ̀ ọ̀tọ̀ ni, kọ́ṣọ̀ ni, kì í ṣe ọ̀rọ̀ máa àdírẹ́sì yẹn lé yẹn. Màá dẹ̀ wọ aṣọ òkè mi nígbà tí wọ́n fẹ́ àdírẹ́sì yẹn. Tọ̀wọ̀ kékeré ni, ọ̀tọ̀ nìyẹn. Tí eléyìí ní ká máa bá lọ tẹ question tẹ bá ní ìdìbò.
Nígbà tí wàá sọ pé party mi ló máa jáde, ṣé Ọlọ́run ti forúkọ party náà yìí?
New party ni. Kẹ́rí Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀ yẹn èèyàn.
Rúbákàrè tó ń pariwo ẹ̀pẹ́ Ọlọ́run sọ pé òun fẹ́ yàn òun, ẹni tí Ọlọ́run bá yàn kò ní pariwo síta. Nígbà tí Ọlọ́run yan Dáfídì tí tó fi wà lẹ́dọ̀ Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù mọ̀ pé yàn lọ́ba o. Ìgbà tó lọ ja ogun táwọn obìnrin kan ṣe sọ Dáfídì ló pa gbẹgbẹ̀rú, Dáfídì gba gbẹgbẹ̀rú tiẹ̀ ló fura pé dájúdájú ọmọ ìyá jọba. Ẹni tí Ọlọ́run bá yàn kì í gbéraga, ẹni tí Ọlọ́run bá lò kì í gbéraga, ó máa ń tẹríba ni, kì í lérí. Bó ṣe rí nìyẹn.
So bàbá wa, a rí pé oríṣiríṣi àwọn nǹkan lọ́lọ́ máa fi wọ̀nyí. Bákan náà, a rí àwọn wòlíì mìíràn tẹ́ pé Ọlọ́run máa ń fi kan hàn wọ́n. So bẹ̀rẹ̀ bí pé Ọlọ́run kan náà ni ẹjọ́ ń ké pè náà. Tí ó táyé pé nǹkan tí èyí bá rí tó bá fi hàn yín yàtọ̀ sí nǹkan tẹ́lẹ̀ tẹ́ pé kò wà dènà dé kò ní jọra wọn.
Ọlọ́run pọ̀ lóríṣiríṣi. Mo ti sọ fún yín pé òjíṣẹ́ Ọlọ́run mẹ́ta ló wà. Ọlọ́run pè mí, ó wù mí ṣe.
Ọlọ́run pọ̀ lóríṣiríṣi àbí òjíṣẹ́ àbí?
Ní sùúrù. Ọlọ́run pè mí, ó wù mí ṣe, mo fẹ́ máa fi jẹun. Ẹni tọ́lọ́run bá pè ló ń rọ́ Ọlọ́run directly o. Èmi ìparọ́ ni, Ọlọ́run lè bá ẹ sọ̀rọ̀, àjẹ́ lè bá ẹ sọ̀rọ̀ lójú àlá pé àyà ọmọ gbóhùn Ọlọ́run, èmèrè lè bá ẹ sọ̀rọ̀, àwọn gbóhùn Ọlọ́run. Ohun Ọlọ́run wo mo ti sọ fún yín, ohun Ọlọ́run tí ohun Ọlọ́run tó ń lò ẹ́. Èṣù náà ní ọmọ tiẹ̀, Ọlọ́run ló dẹ̀ da àwọn ọmọ tiẹ̀ dẹ̀ ń gbóhùn ẹ. Tó ti èsì wọ Ọlọ́run òtítọ́ yàtọ̀, Ọlọ́run gidi wà yàtọ̀. Ṣùgbọ́n ṣe rí nìyẹn. Ẹlòmíì wẹjú ni, ẹlòmíì gíláàsì bàbá ẹ̀ tó fi ń woṣẹ́ láyé ló gbé aṣọ àdúrà wọ̀ ló fi ń wo gbogbo. So ẹlòmíì wà lọ dáfá ni, àmì kan dáfá fóun ló máa fi ràn fún Nàìjíríà. Mo ti sọ̀rọ̀ kan fún yín pé ní 1992 kan tó wá pè mí pé kí àwọn olówó tó wá pè mí kí wọ́n á jagun nígbà táwọn àjẹ́ sọ pé àwọn máa mú 50 million Nàìjíríà tí mo fi bá wọn jagun. Wọ́n ti lọ wádìí wọ́n tó pè mí. Most of òjíṣẹ́ lọ́run tó para ẹ̀ ní òjíṣẹ́ lọ́run Nàìjíríà, ẹlòmíì ìyàwó ẹ̀ ló wà lẹ́yìn ẹ̀, like Bákàrè, ìyá ẹ̀ ló, ìyá ẹ̀ ti lọ, ẹ̀tẹ́ máa bẹ̀ sí máa bá ní. Àwọn bẹ́ẹ̀ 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 mi fẹ́ máa kà wọ́n, gbogbo ẹ̀ náà detect kan tó dẹ́dọ̀ mi. So bó ṣe ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀. Àtàwọn àfáà náà àti gbogbo ẹ̀ náà detect. Àtọ́jọ́ tó ń sọ pé wọn náà ń gbàdúrà fún Nàìjíríà, Mùsùlùmí lòun gbàdúrà, àwọn kan láwọn ń dáfá, àwọn ń ṣètò fún Nàìjíríà. Kí ni changes? Gbèwé tuntun náà ṣe ní ẹ̀mí sọ̀sọ̀nù lọ́wọ́ yìí, kì í ṣe Nàìjíríà náà ni. Lẹ́kọ̀ọ́ yẹ kó tuntun wọn gbà, àdúrà tó ń gbà ṣé kò yẹ kó dáhùn? So bó ṣe rí nìyẹn. Àwa dẹ̀ ti sọ fún wọn tẹ́lẹ̀ pé títí Buhari máa fi parí ìjọba ẹ̀ pé bó ṣe máa rí nìyẹn, pé kò sí changes. A ti sọ fún yín pé àwọn àjẹ èso ewé mókè, ewé yẹn ni kò já. Gbogbo àdúrà tó bá ń gbà báyìí a máa fẹ́ dànù.
Bàbá wa, ẹ sọ fún wa nínú ìrántẹ rí last time pé Tinubu pé kó máa tọ́jú ara ẹ̀, pé ó lè má di.
Kì í ṣe kó máa tọ́jú ara ẹ̀, mo náà fi fìlà ẹkú de lórí. Ẹ fìlà yín wà Mo ní fìlà ẹkú, nǹkan tí mo ní sọ nìyẹn.
Ó lè má di ọdún tó ń bọ̀.
Mo náà fi fìlà ẹkú de lórí. Ẹ bó ṣe rí nìyẹn, kò kúrò lórí ẹ.
Ṣùgbọ́n àdúrà lè yí padà. Àdúrà lè yí fìlàkùn yẹn padà.
Ìfìlà yẹn náà.
Fìlàkùn yẹn, mo ní àdúrà tó bá gbàdúrà dáadáa, àdúrà lè yí padà.
Ìlàkú tó wà lórí ẹ̀.
Àwọn Tinubu ò mọ, àdúrà ò lè yí padà.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà lẹ́nìí, pàápàá àwọn àtàjẹ́ Yorùbá, ni wọ́n fojú ìkà aláìmoore àfibísú olórí wo ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò.
Ẹ mo ti sọ fún yín, ẹni ọmọ tán bá bí ní March, bẹ́ẹ̀ làwòlọ́wọ́ March náà bí. Gbogbo àwọn tán bá ṣe oore fún pátápátá ló máa takò wọn. Ẹ Awólọ́wọ̀ gégùn fún ọmọbìnrin owó ni ó kọjú sí. Awólọ́wọ̀ gégùn fún ọmọbìnrin owó pé wọ́n á máa pé kò ní kú o, wọn ò ní gbórúkọ ẹ̀ mọ́ títí ó máa fi kó àdàbò kù níbẹ̀ lórí. Awólọ́wọ̀ gégùn nígbà tó fún wa sí, ó gégùn fún Jákàndé ní pé ibi tó ní ìdè ibẹ̀ ló máa tẹ́ dé. Bẹ́ẹ̀ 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 lọ. Ọmọ March ni mo ti sọ fún yín. Bọ́n ṣe ń ṣe sun àwọn tó bá ràn lọ́wọ́ ni. Àwọn Fáyẹmí gbogbo wọ̀nyẹn ló ràn lọ́wọ́ náà takò. Mo dẹ̀ sọ fún yín lọ́jọ́ yẹn náà pé Yorùbá ìbò tó fẹ́ dì yìí, tí North bá step down fún Ìgbò, pé Ìgbò ló máa mú presidential candidate. Tó bá step down, pé North ló ní. Tí Yorùbá bá step down fúnra wọn, mo ní North ló máa gbà á. Ẹni pé wọ́n step down fúnra wọn, ẹni pé Yorùbá ló gbà á. Òun mo fi ń sọ fún yín lẹ́ẹ̀kan tó jíṣẹ́ Ọlọ́run tó popular tó ní Sàràkí o, ìyẹn mú 70, Bàwá tán ní fẹ́ jẹ, ìyẹn mú 14, ìmọ̀ kan mú 7. Ẹ ọtọ̀mù gan ò jáde. Tambuwa tán ní de president Nàìjíríà wà lórí ẹ̀, ìyẹn sún sẹ́yìn. Òun mo sì sọ fún wọn pé kó má máa mú èyí èní jẹ eléyìí jẹ. Ìran yẹn ní Sàràkí fi ń jàdú president tó ń tàn látọjọ́ yìí. Olóhùn rí Sàràkí ńgbà yẹn àtàtìkù. Sàràkí tó ń rí òun control state ẹ̀ ńgbà tó rí ní kò lùsì state ẹ̀ ní PDP ò control state mọ́, ẹni tó ń ládé wà lórí ẹ̀. So bó ṣe rí nìyẹn. So mo sọ fún àwọn ọ̀pọ̀lọpọ̀ òfẹ́ àwọn gbàrán gbọ́mọ̀ olùgbà tó bá ṣe lórí gbogbo nǹkan táwọn yẹn ń sọ. Àwọn kan dẹ̀ wà ní àwọn journalist yẹn, ó wà lọ́wọ́ yín tó yẹ pé wọ́n ṣe promo kan fún ẹ lówó, kan fún yín ní mọ́tò, lẹ fi ń pàṣẹ àwọn, lẹ fi ń promote wọn. Àwa ò fún yàn ní mọ́tò, àwa ọ̀dẹ̀ ṣe promo kankan torí Ọlọ́run ló rán wa, àrówó kan kó àgbẹ̀ la wa. So òun lẹ fi ń gbé ìran wọn jáde. Eléyìí tó ń sọ wọn gbé jáde, tó bá dọ̀la wàá gba mọ́tò, wàá gba ráìsì, wàá gba kinní kan, àdúrà wàá gbà.
Lórí ọ̀rọ̀ àgbẹ̀tẹ̀ sọ ẹni pé tí Aṣíwájú Bọ́lá Tinubu tó bá di ààrẹ Nàìjíríà,
Níbo ta ló jẹ́ aṣíwájú?
Ẹ ṣetán láti padà sí
Ọmọ tó bá dẹ Nàìjíríà mi ní ṣiṣẹ́ Olúwa má máa ṣiṣẹ́ àgbẹ̀.
Àgbẹ̀.
Màá dẹ̀ ní kó fọ́ bàbá mi fún mi.
Ifá.
Bẹ́ẹ̀ ni, falẹ̀ lórúkọ mi, màmá dá Ifá. Ifá là ń dá lé wa. Lọ bèrè lọ́wọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá, tí Ifá bá dàrú, wọ́n máa ń gbé wá bá àwọn babaláwa, àkọ̀rẹ́ tiẹ̀ fún wọn.
Nígbà tí ọ̀rọ̀ ìlú Ọ̀wọ̀ wá ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí wòlíì, ṣé Olódùmarè ò kàn sí ṣáájú?
Màá sọ̀rọ̀ nípa tọ̀wọ̀. Àìbọ̀wọ̀ fún àgbà ni wọ́n ló ń fà á, àánú wọn change culture ló fà á. So bó ṣe èyí ọ̀tọ̀ ni, tá a bá ṣe yẹn, a máa ṣe yẹn lọ́tọ̀. Màá change, màá sọ̀rọ̀ nípa ọ̀wọ̀ lọ́tọ̀.
So ní báyìí, àrí Àtíkù, àrí Bọ́lá Tinubu,
Kò sáà tí mo ti àti pa òbí kò sẹ́ni.
Àrí Kọ́lá Abíọ́lá, àrí Ṣòwòrẹ́.
Pé gbogbo wọn yẹn, mo ti sọ fún yín ní ti kínní, ní ti Ọ̀ṣínbàjò, pé owó tó jí làwọn sáfẹ́ gba díẹ̀ lọ́wọ́ ẹ̀ kó tó kú òun bẹ́ẹ̀. Pé mo ti sọ fún yín ọjọ́ yẹn pé ìbáwó tó jí ń bẹ̀, tó rí jí ń bẹ̀, òun náà rí ń gbà lọ́wọ́ tí a sọ pé òun náwó wọ́n ti gba àwọn tó máa jagbà ní. Mo ti sọ fún kó má tẹ̀lé Adébóyè. Adébóyè ò ṣe wòlíì, pásítọ̀ ni. Tẹ̀bá Adébóyè lórí ìran fọwọ́ ńgbà tí mo sọ fún àwọn ọ̀wọ̀ pé kó má yan ọba, mo sọ fún bàbá wọn, ẹ fi studio sílẹ̀ fún ọdún 5. Wọ́n dẹ̀ lọ bá Adébóyè àti TB Joshua. Wọ́n ní tó bá yan ọmọ ẹ̀jọ́ ẹ̀ létí ọba lóògbé Fọlágbadé gbọ́wọ́ adá ńlá. Nígbà tó ń yàn lọ́wọ́ dàrú, gbogbo iléeṣẹ́ tó ń wà ń bẹ̀ kò sí ń bẹ̀ mọ́. Wọ́n para, wọ́n para for 4 years. Ọba yẹn gan sá lọ kó tó ṣe padà wá. So bó ṣe ní ẹgbàá làwọn pípa gbé jáde PM pé Adébóyè àti TB Joshua ló dọ̀wọ̀ rú. So they are not a prophet. Mo sọ kí TB Joshua tó kú pé kì í ṣe prophet, ó ní category ẹ̀ pé ọmọdé ló jẹ́ fún wa ní prophet. Ó tó kú ni ó dàbí pé ojú tẹ́lẹ̀ ó record ẹ̀ ń gbà yẹn. So bó ṣe ní ẹ̀ kò sẹ́ni tára lè sọ̀rọ̀ sí. Ìran rírì yìí máa sọ díẹ̀ fún yín lórí ẹ̀.
Àgbọ̀sà.
Torí àwọn kan ò mọ̀ ó, ẹni tọ́lọ́run bá fẹ́ yàn lẹ́dọ̀ wa, kì í ṣèdí àwọn baba ńlá wa nílùú Ọ̀wọ̀. Wọ́n believe pé ìdílé wa ló máa ń rí Ọlọ́run látàjọ́, Ọlọ́run máa ń bá sọ̀rọ̀ látijọ́.
Látàyébáyé.
Bẹ́ẹ̀ ni, òun ní ọba kan wà tó à ń pè ní Ọlọ́wọ́ Àjàká. Nígbà olóògùn ó lágbára, ó kó Èkìtì, ó kó Àkúrẹ́, ó kó gbogbo ológun, ó bẹ̀ sí ń control wọn, kò síbi tí agbára òde ní wọ́n wá sọ fún pé Àjàká ò.
Yorùbá ń lọ.
Yoruba nation is going. It's standing on its own.
Tinubu.
You Tinubu,
Padà lẹ́yìn wọn.
Come back from them. Stop following them.
Wọ́n ti fi Bọ́lá Ìgè dákàrà tó fa Abíọ́lá dákàrà.
As the Western Bola and Abiola, likewise, they also wasted Dele Giwa.
Wọ́n fi Délé Gíwá dákàrà. Má jẹ́ ọbẹ̀ ọ dákàrà.
Don't let them waste you likewise.
Bó o bá kàn tí ẹ̀fẹ́ kú kúkú tó rọrùn.
If though we want to die, you are ready to die. It's better for you to die peaceful death.
Àtíkù.
Even Atiku,
Wọ́n fipá gbé ọ síbẹ̀.
if they enthrone you by fire, the Lord said,
Olúwa ní àwọn àgbààgbà Fúlàní yẹn máa eliminate ẹ.
The Lord said, the elders in Fulani land will eliminate you.
Ṣùgbọ́n mo fẹ́ gbàdúrà.
But I want to pray.
Èmi ò rí Nàìjíríà lórí table Olódùmarè.
I don't see Nigeria on the table of the Lord anymore.
Ẹ kàn jẹ tẹ́ ẹ fẹ́ jẹun nínú ìdìbò yẹn, jẹun kẹ́ ẹ yó dáadáa.
Now, but whatever you want to eat, eat it and be full.
Ìdìbò tá ń dì ó dàbí ọ̀gẹ̀dẹ̀ tá a lọ lérúbọ tí afẹ́fẹ́ dé tó fẹ́ dànù.
Your election is like a wind, it's like a shirt before the wind.
Ẹnìkan wà ń bí nílùú yìí tí ò lè bá jagun, pé Elédùmarè Ọlọ́run ló fún wọn lágbára, pé gbogbo ogun ẹ̀yà á da játijàti, pé wọ́n dẹ̀ máa ń rí ayé àtọ̀run ni. Àjàká níta ni wọ́n ní Olíjogun ọ̀fìtìjogun. Ah ah, ó lẹ́rẹ̀ẹ́ ohun tó ń tìrí lánàá ẹ, wọ́n náà kì í gbéraga, wọ́n rán máa ṣe bí ọ̀dẹ̀ bí àgùntàn bẹ́ẹ̀ nípa àwọn ní kankan. Àjàkálẹ̀ eléyìí tó bá sọ nǹkan fún tí ò bá fojú ẹ̀ rí kò ní gbàgbọ́. Nígbà tó máa dọjọ́ keje, kì í fẹsẹ̀ ní ojú òfurufú ló tún máa fẹ́ ọ̀rọ̀ àti chain wọ tó bá fẹ́ jagun. Oníjogun babaláwa ẹ̀ wá wà ń báyọ̀ wá tájẹ̀tì ẹ̀ gbà tó ń báyàwó ẹ̀ sùn ló wá wọlé, ló rọ̀, ló fẹ̀yìntì invisible, ló wọlé bá Olíjogun ọ̀fìṣìjogun. Adá ló fi ń jagun. Bó ṣe lu adá ẹ̀ báyìí, ìyẹn ò rí kí ló ṣẹlẹ̀, ìyẹn ò rí, ìyẹn wá paradà, ìyẹn wá rí. A ló wá ní Àjàká, ó ló wá porúkọ ẹ̀ gan pé Fárókun, orúkọ tó ń sọ gan. Ó wá ní kí ló ṣẹlẹ̀? Ó lóun gbọ́ pé ó lágbára jù, pé Elédùmarè ló fún yín ní agbára, pé ẹ̀dẹ̀ máa ń ráyé rọ̀rùn, pé gbogbo àjẹ́, gbogbo ẹ̀mí òkùnkùn pátá yìí nìkan lẹ máa ń rí, ẹ̀yin náà ló dẹ̀ lágbára lé wọn lórí láti discipline wọn. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní ṣùgbọ́n tó ti mọ wọn Àjàká àti ìlú Ọ̀wọ̀ pé nǹkan tó bá fojú wọn rí báyìí pé wọn kì í gbàgbọ́, pé òun ló wá fi dán ẹ wò, ló wá níbi wá ní òkè òun fẹ́ agbára yìí. Ló wá ní Elédùmarè ló máa ń fún wọn àti ìran rírí àtagbára yìí, pé òun ò lè fún ẹ. Ló wá ní kó ṣe artificial ẹ̀ fún un. Ìyẹn wá lókè tó ó ṣòro artificial ẹ̀ tó ń bá ṣe fún ẹ, pé àkọ́bí ọmọ èèyàn ọkùnrin náà fi ń ṣe. Àjàkálẹ̀ bí ọmọ kan ṣoṣo tó ń pè ní Jírí.
Jírín.
Jírí, bẹ́ẹ̀ ni. Ló wá sọ pé ogun lòun wájà láyé òun, pé òun ò wá bímọ. Ló wá lòun àgbọ́mọ ẹ̀ wá. Ló wá ní àti ríran yìí o, ó lárí adá àkàlà, torí àkàlà kó tó jòkú ó máa padà ẹ̀ sílẹ̀, òun lágbára ẹ̀, òun ló fi láyé rọrùn. Àwọn wòlíì mi máa ń lórí àkàlà yẹn, tó bá fi ṣiṣẹ́ fún wọn, wọn á lọ́dọ̀ ẹ̀, wọn á lóúnjẹ tó jẹ. Ó la sọ pé wòlíì yàtọ̀ sọ́tọ̀. Oúnjẹ tó jẹ lánàá wọn máa sọ fún ẹ, àwọn àṣàdẹ́sì ilé ẹ̀ fún ẹ. Ó wá ní kó lọ́wọ́ wá adá àkàlà ẹ̀ dẹ̀ ṣòro bí ọlọ́wọ́ sọ pé òun á rì bí tí ayé àtijọ́ tí àjẹ́ bá kà lọ́wọ́, ó níbi tó ń kókó wọn sí, ibẹ̀ ló lọ sùn sí. Ó ṣàrà ajá àkàlà yẹn gbàtọ́ àkàlà kọ́ máa pọ̀ adá yẹn kó tún jẹ òkú. Ó wá ṣe bí òkú, ó wá ń pè, ó wá fẹ́, ó ṣáà gbà bó ṣe gbé pẹ̀lú ọmọ yẹn lọ bá Olíjogun nìyẹn. Ìyẹn wá ní kán gbọ́kọ̀ wá, nǹkan tó máa fi ń gún nǹkan láti ọkọ̀ ni wọ́n gbọ́ ọmọ yẹn sí, wọ́n ṣe wọ́n gún ọmọ yẹn, ọmọ kan ṣe tó bí yẹn. Ló wá ní kó porúkọ ọmọ yẹn. Gbà tó ń ṣe tán, ó pè ó ní Jírí, ó ní bàbá wọn o. Àjàká wá sọ ọmọ yẹn ní orí ọmọ ẹni kì í tán ni.
Orí ọmọ ẹni kì í tán ni.
Bẹ́ẹ̀ ni. Ó wá sọ fún pé kíní tó rí yìí, gbogbo nǹkan ló máa sọ fún ẹ o, ó máa ráyé rọrùn fún ẹ. Lẹ́yìn náà artificial ẹ̀ ló ń fún ẹ yìí o. Tó bá ti ń lọ sógun, tó bá ti lọ bá, tí ò bá ti pọ̀n sí ẹ lẹ́yìn, má lọ sógun yẹn o, tó bá lọ máa kú síbẹ̀ ni. Bó ṣe gbé wá ní ọwọ́ pé ọ̀rọ̀ tẹ́ sọ fún òun bá bẹ́ẹ̀ o, pé òun ti sọ lórí ọmọ ni kì í tán ni. Ah, nínú wa bí àwọn ìlú Ọ̀wọ̀ toró lé èèwọ̀ tó wọn gbọ́dọ̀ rí, tí gbogbo ọba Yorùbá tó wà lórí Yorùbá tádé bá wà lórí ẹ̀, ó ní èèwọ̀ tí Olíjogun ọ̀fìṣogun ò gbọ́dọ̀ gbé fún wọn. Tó bá gbé fún wọn nípa ọdún yẹn jẹ. Àwọn náà fẹ́ kó gbé èèwọ̀ fún ni kó lè pa Àjàká fún wọn, torí Àjàká ibi tó ti tó gbogbo ẹni tó bá lágbára ní ìlú Ọ̀wọ̀, tó bá mọ̀ kó lágbára, tágbára ọ̀bá ká á lọ ìyàwó ẹ̀ lálẹ́, ìyàwó ẹ̀ tó yàn lálẹ́ yẹn ló máa lé, ló máa lò fún. Gbogbo alágbára ló ti pa tán nílùú tó bá ti gbúrò ẹ. Bó ṣe ó wá ṣe bẹ́ẹ̀ ó tán. Ah, wọ́n wá wò títí títí tí Ọ̀wọ̀ wá wò pé àwọn ní kó lè jogún pa ni, wọ́n á pẹ̀kẹ́ wá padà. Nígbà tó pé ọdún kan wọ́n lọ padà bá pé àwọn fẹ́ lọ kó ogun lọ bá Olíjogun torí tiẹ̀, torí pé ọmọ ẹ̀kan ṣoṣo tó pa láwọn yẹn ní à ìyẹn Àjàká wá ní à ṣe bẹ́ẹ̀ ló lágbára ẹ̀wọ̀n ní bó ṣe ń jagun táwọn ròyìn ẹ̀ kó lágbára yìí, ṣé ó ń gbọ́ ọmọ kan, ṣé ó lọ́mọ kan tó ń pè é lé, ṣe bá ara ẹ̀ ló wà, kò ṣe gbé nǹkan tẹ́lẹ̀ tó rẹ̀ gbé fún yẹn ló wá wọ́n ní wọ́n ṣe ọmọ ẹ̀ tó níjọba ní ọlọ́mọ wa lókè ìlú kan dẹ̀ wà ìpèsè àkókò tó wọ́n bí sí, wọ́n ti sọ pé mọ̀ wá bẹ̀bẹ̀ lólú bí ẹ wà Wọ́n tọ́jú ibi ẹ̀ síbẹ̀ pé jagunjagun tó bá wà lù yẹn lọ́wọ́ ní kó múra lọ sí ìlú yẹn. Ó ní ìyá wọn ti sọ fún wọn lótì, wọ́n ní tó bá padà wá, ọmọ ẹ̀ àpọ̀ bíbí ẹyẹ ni. Wọ́n ṣe ràn lọ báyìí ni tó máa dán. Wọn ti sọ fún ìyá ẹ pé Àjàká ń bọ̀ o. Bó ṣe ń jagun lọ tó ń górí wọn lọ báyìí, ọlọ́wọ́ Àjàká, ọlọ́wọ́ Àjàká, ọlọ́wọ́ Àjàká, bí ìyá yẹn ṣe gbé ibi ẹ̀, ẹ̀yàn gbọ́dọ̀ ríbi tí wọ́n bó ṣe fún báyìí. Ó ní kó gbé bó ṣe fún, bó ṣe gan sórí ẹṣin nìyẹn. Ó dẹ̀ lágbára, àwọn ọwọ́ tí mọ̀ pé ó gan sílẹ̀ ẹṣin. Ó dẹ̀ ní kòkò tó máa fi dà padà. Wọ́n wá pè ìyàwó ẹ̀, fọ́ kòkò yìí o, tájàká bá padà wọ́n máa górí ẹ̀yẹn fọ́ kòkò. Nígbà tó máa débi kòkò kò lè dà, ó wá wà lókè lọ́wọ́. Ó lọ́wọ́ ẹ̀ lẹ́ránṣẹ́ kó ń rọ̀, wọ́n wá dá padà. Gbogbo iṣẹ́ náà pátá òun ló wà láàfin ọlọ́wọ́ lẹ́nìí.
Ó wà ń bẹ lẹ́nu.
Ó bẹ́ẹ̀ ni òun wá jí dìde sí pèsè àkókò lórí ẹṣin, ó wá dúró, gbogbo èèyàn wá ń wò. Nísìnyí kan ti mọ oní ìbá tó ń ṣe fún ní pèsè àkókò. So ibi tó fi mọ̀ nìyẹn pé a tí ó ti ń sìn pé lóòótọ́ ìran ìyẹn Ọlọ́run ló gbé fún wọn látọ̀dọ̀ wa. Bó ṣe rí nìyẹn. Kì í ṣe kẹ́nìkan máa sọjá bí bàbá mi ṣe ń ṣe nìyẹn o. Bàbá mi ajá ṣe tó gbà tó máa jáde gbogbo ìlú Ọ̀wọ̀, wọ́n ní kí bàbá mi kọ́kọ́, wọ́n ní kájá sí kọ́kọ́ lọ bá bàbá mi bóyá ó máa jẹ gómìnà. Ọlọ́ọ̀gùn yìí sọ fún tàbí ò jẹ, ó dẹ̀ wá. Bàbá mi sọ pé ajá ṣe wàá jẹ gómìnà, pé Ṣàgàrí ló máa wọlé, pé ṣùgbọ́n tó bá ti wọlé, nǹkan báyìí làwọn fẹ́ lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n mọ̀ ní gbogbo ìlú Ọ̀wọ̀. Wọ́n á ní kán lọ bá bàbá mi. Ìgbà tí wọ́n yọ alágbègbè kúrò lórí oyè, àwọn ọmọ ọlọ́wọ̀ kan gádà pé bàbá mi nìkan lọ bá ọba tó bá fẹ́ jẹ́ àti mọ̀. Bàbá mi dẹ̀ sọ fún ọ̀pọ̀ ọlọ́ọ̀gùn oyè náà.
Kí lórúkọ bàbá yín gan nígbà náà?
Ẹ Olíjogun Fálẹ́mù ni.
Olíjogun Fálẹ́yìmú.
Fálẹ́mù, bẹ́ẹ̀ ni, Olúdẹwọ́ Fálẹ́mù, Olíjogun ọ̀fìṣíjogun. So bó ṣe rí nìyẹn.
Bàbá, kí a tó lọ sínú, torí ní báyìí sọ̀rọ̀ Ọ̀wọ̀ náà là ń sọ báyìí. Báwo ni ọ̀rọ̀ Ọ̀wọ̀, báwo ló ṣe rí lẹ́yìn?
Ẹ mo fẹ́ sọ fún ẹ, jẹ́ n change.
Ọ̀yà tó ẹ̀yin ni wa tí ẹ̀ ń wò wá, àwọn máa padà bọ̀. Bàbá ní ọ̀rọ̀ sì kù nípò àgbà